Ṣàngódé yìí tí ń dé ńlá ọ̀nkú ní mi o. Ọmọ ìjọ́rùn ìjàgbá tún ti ń dé bá ti ń dé. Kéde sọ̀rọ̀. Ọmọ kọ́kọ́ sọ̀rọ̀ mo tún ti ń dé o. Ọmọ bàjẹ́ ọ̀tán bọ̀rọ̀ mo tún ti ń dé bí mo ti ń dé. À ń ṣe ètò lọ lẹ́ẹ̀kan ni ó láǹfààní lórí bété. Ìbà lọ́wọ́ bàbá mi akọkọ lúkọ ẹbọ tí pagúnlẹ̀rìn, ìbà lọ́wọ́ òkèlè àkọ́bù tí rọ̀ gangan bí ìbà lọ́wọ́ òpòjò tí ń légún wọlé kẹ̀rírí kẹ̀rírí. Ìbà lọ́wọ́ ọ̀nàjọ́ ẹkùn tí ń dẹ́rù bọdẹ bàbá mi ọ̀rú koroko tí ọ̀gbọ̀wọ́ fújà lébìnrin bàbá mi ọ̀rú koroko tí ọ̀gbọ̀wọ́ fújà lẹ́kùkùté bàbá mi apàpàlà ìlà bí ọ̀pọ̀ gírí ẹsẹ̀. Ẹ à ń ṣètò yìí lọ lẹ́ẹ̀kan ló láǹfààní lórí bété. Mo sì fẹ́ láǹfààní kí n ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ ní kùnkùndùn tí oníkálukú fi ń pè mí wípé kí ló ṣẹlẹ̀ tà ìṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ àbúrò olóyè Pẹ̀ǹkẹ̀lẹ̀ àti àwọn ọmọ wọn èjìrẹ́ ará àsokùn ẹ̀dúnjọ bí ọmọ pẹlẹtẹ orí igi ọ̀bẹ kìsì ìbẹ́kẹsẹ́ wọ́n wọlé alákìsà wọ́n sọ iye wọn donígbà aṣọ búmi kí n bọ́ orí lẹ́yìn mi kí n padà lẹ́yìn táyé lolú ọbọ ọmọ kẹ́yìndé ọbọ ọmọ oríṣiríṣi ọmọ ní bẹ láyé. Ẹ èjìrẹ́ ló jọba láàrin gbogbo wọn. Ẹ pápápá làádóbò àṣèrè kó mọ̀ bá àbúnijẹ. Ohun tó ṣẹlẹ̀ ní pàtó láàrin ìṣẹ̀lẹ̀ yìí táwọn kan sọ pé olóyè Sunday Igboho mọ̀ sí, àwọn kan ní olóyè Sunday Igboho mọ̀ sí, ọlọ́pàá ló ṣiṣẹ́. Ó wá rí ọ̀tẹ́ ní èèpo òdù ọ̀yà tó bá wà àwọn tí wọ́n ń sọ náà, àwọn tí wọ́n nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho dénú ni. Àmọ́ gbogbo tá a bá fẹ́ ṣe lónìí, tọ́lọ́run bá ti kúnni lọ́wọ́, yóò dùn ún ṣe, nítorí Ọlọ́run ọba mi ni paríparí ọlá, ọba tó mọ ohun gbogbo tó sì lè ṣohun gbogbo, alábẹ́ẹ̀nú àṣà sí ajagun mọ́fìtìbọn ṣe gbogbo ohun tẹ́lẹ̀dùmarè bá lọ́wọ́ sí yóò mọ lọ ní kùnkùndùn ni. Ẹ má jẹ́ àgbàgbé àwọn ọmọ tí wọ́n kó yìí tó jẹ́ àbúrò former minister olóyè Pẹ̀ǹkẹ̀lẹ̀. Àwọn èèyàn ní àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ ni tá a mọ̀ sí Oseni Rufai tweet, and I quote, "Sunday Igboho rescued and hand over the kidnappers to the police." Àwọn kan tún wá kọ pé Sunday Igboho has denied what Oseni Rufai said. Ta ni ń parọ́? Ṣé Oseni ní ń parọ́ ni? Àbí àwọn journalist tí wọ́n ní wọ́n deny? Àbólóyè Sunday Igboho gan ní ń parọ́? Ta ni ń parọ́? Àbáwọn ọlọ́pàá ni wọ́n gbóríyìn fún olóyè Sunday Igboho? Orí ẹjẹ́ àlá pápápá làádóbò àṣìírí kó mọ́ bá àbúnijẹ múdíá tí ń gbẹ́kún lémú ó sàn jáde lébọ̀ tí ń gbẹ́ran lọ́jà lọ. Èèyàn tó bá níṣẹ́ lọ́wọ́ ní ó pọ̀jọ́ Monday lọ́jọ́ ajé, wòlíì kan ò ní pọ̀jọ́ Sunday lọ́jọ́ ìsinmi nítorí ọjọ́ ọṣẹ́ tiẹ̀ tó wó fi ń wọlé ni. Ó wá rí kí ló ṣẹlẹ̀ ní pàtó? Ṣólóyè Sunday Igboho mọ̀ sí ẹni tí wọ́n mú? Kí lorúkọ rẹ̀? Níbo ni wọ́n ti mú? Àwọn wo ló mú? Àkókò wo ni wọ́n mú? Lọ́jọ́ wo ni wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́? Mò ń fi àkókò yìí sọ fún wa, tẹ́ ẹ bá wo fọ́nrán, I think the commissioner for police just went to the scene of the operation today. Wọ́n lọ nírọ̀lẹ́ bí nǹkan bí after 5. Àwọn ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ yìí, àtàbújá ni wọ́n ti wá. Moses ní olórí wọn, and they are 12 in numbers. They came down from Abuja. Wọ́n ní case kan tí wọ́n wá ṣe nípínlẹ̀ Ọ̀yọ́, àmọ́ lákòókò tí case yìí bọ́ sí, wọ́n wá kí olóyè Sunday Igboho. Lolóyè Sunday Igboho wá ní lágbájá, mò ń tẹ̀lé kankan, àmọ́ tọ́lọ́run bá ní mo rí, màá pè yín. Báwo lolóyè Sunday Igboho ṣe wá mọ̀ wípé lágbájá ni ó ṣiṣẹ́ yìí? Tá a bá gbàgbé, wọ́n jí àwọn ọmọ yìí àtìyá wọn gbé.
Wọ́n jí àwọn ìyá àtàwọn ọmọ yìí gbé bíi ó ti ń lọ bí ọkọ̀ ọjọ́ 9 sí 10 lónìí. Nígbà tí wọ́n jí wọn gbé, gbogbo wa la rí ìròyìn yìí. Ìròyìn pọn omi túkù sí ọkọ̀ olóyè Sunday Igboho pé àkílẹ̀ léyìí. Olóyè Sunday Igboho wá béèrè pé mo náà ti kó wọn gan, wọ́n ní wọ́n kó wọn níbì kan nínú Ìbàdàn. Olóyè Sunday Igboho wá wò pé tá a bá wá ní bandit ní jíyàn gbé, tá a bá ní bandit ní jíyàn gbé, ṣó yẹ kó wá jẹ́ wípé láàrin ìgboro? Kò jújọ́ kejì ẹ̀ lọ ni wọ́n wá ṣe fídíò. Èèyàn kan bí tí wọ́n ti ń jí wọn gbé, ó ṣe fídíò, ló wá rí fídíò bí tí wọ́n ti ń jí wọn gbé. Wọ́n wá rí mọ́tò kan bẹ̀ bíi Corolla, bọ́mbà rẹ̀ jẹ́ black. Olóyè Sunday Igboho wá wò pé mọ́tò yìí, ọmọ ìgboro wo ló ní ló ń lorú mọ́tò yìí? Ẹ̀ẹ́dẹ̀mọ̀ gẹ́gẹ́ bí ẹni tí ò fi gbogbo ọwọ́ jẹ̀dẹ̀ ẹran, gbogbo àwọn ọmọ ìgboro náà ni wọ́n máa ṣe kábíyèsí kábíyèsí. Olóyè Sunday Igboho ránwó níṣẹ́, ó sì bí àwọn èèyàn lọ́wọ́ ẹ̀ pé ńgbà ta ló lo mọ́tò yìí, ta ló rò pé ó ń lorú mọ́tò yìí? Tó ní kálukú bá wà ní lágbájá ni, aláyé iṣẹ́ rẹ ni tó ga ẹni iṣẹ́ rí ni. Títọ̀ wọn bá sọ, wọn ní lágbájá ni, lágbájá ni, lágbájá ni. Nínú èèyàn bíi 10, èèyàn mẹ́jọ sí méje ti sọ pé lágbájá ni. Ìgbà tí wọ́n dárúkọ ẹni yìí, wọ́n ní Olóró ní í jẹ́ Olóró. Látijọ́ yìí lolóyè Sunday Igboho ti wò ó pé ẹ̀jẹ̀ àṣìṣe káwó olóró yìí. Ìgbà tí wọ́n tú ìpìlẹ̀ olóró yìí wò, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣerú iṣẹ́ báyìí láwọn iṣẹ́ tó jọmọ́ báyìí, tó yẹ pé bí wọ́n bá ṣe case yìí ní fúlẹ́fúlẹ́, wọ́n ó tún jùlẹ̀. Lolóyè Sunday Igboho fi wò pé àwọn ọlọ́pàá tí wọ́n wá látàbújá yìí lájẹ́ kí wọ́n ṣiṣẹ́ yìí, ni wọ́n fi láǹfààní ni wọ́n pe IG àti Inspector General wípé àwọn lágbájá ni wọ́n ṣiṣẹ́ yìí, kó mọ́ bàdí pé wọ́n fi ọwọ́ lé jọ̀rọ̀ yìí nípínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà tó dìjẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débi tí ọkùnrin olóró tí ojú kan ń dùn tí toróhùn ní ringleader. Ìgbà tí ó di ìníjẹrin, ó kù dẹ̀dẹ̀ kí wọ́n débẹ̀, nítorí olóyè pín àwọn boys sí oríta kọ̀ọ̀kan wípé ẹ máa ṣọ́, tẹ́ ẹ bá ti rí ẹ̀jẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n olóyè ò sọ nǹkan tó ṣẹlẹ̀ fáwọn tí wọ́n fi síbẹ̀. Tọ́ bá ti tó ní àlàyé àrí ní side Challenge o, àlàyé àrí lágbájá side Ìwó Road o, wọ́n ń tèyí ẹ̀. Ẹ sì mọ̀ bóyá òun náà ní format ní ìjẹrin wọn bá mu ní déédéé agogo 4:30 láàárọ̀ mọ́ òtẹ́ẹ̀lì kan tó sùn. Àmọ́ gbà tí wọ́n fi débẹ̀, ó ti júbẹ̀ ìwòrò. Ìgbà tó wá di àyà àná yìí, kódà olóyè wà ní meeting lọ́wọ́ nìkan lára àwọn boys yìí ń pe nọ́mbà wọn. Èmi mú fóònù lọ́wọ́ báyìí, mò ń wo fóònù pé kí leléyìí ń pè sí. Ìgbà tó yẹ, ẹni tó ń pè wọ́n yẹn wá pe nọ́mbà tèmi gangan pé, "Ah, Wisdom, mò ń pe nọ́mbà olúwa mi, wọ́n gbé." Mo ní wọ́n gbé. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní à wọ́n bẹ̀ mí iṣẹ́ kan ní iṣẹ́ ẹ̀dẹ̀ important, mo ti rí kinní yẹn, ó ti rí kinní yẹn. Mo wá lágbájá, àwọn náà wá gbé fóònù. Ẹsẹ̀kẹsẹ̀ lolóyè wá pé àwọn boys wípé ẹ lọ dúró bí báyìí, yóò kọjá bí báyìí. Olóyè Sunday Igboho àtàwọn ikọ̀ ọmọ ogun wọn la lọ síbi tá a tó fẹ́ gbà kọjá. Ó dàbí kí kinní kan lójú òpó kẹ wá dúró lójú òpó pé bíbáyìí náà ni ó gbà. Àwọn ni wọ́n wá mú olóró tẹ́ ẹ̀ ń rí tójú kan ń dùn tí kan pàkànjẹ yìí. Wọ́n wá mú tán. Nígbà wọ́n mú tán, kó má bàa dàbí pé olóyè ó tún já iṣẹ́ ọwọ́ ara ẹ̀ jẹ́, kó má bàa di wípé Yorùbá ní sọ ẹni àákìdẹni tí kíni tí Yorùbá bá ń sọ fún yàn pé bẹ́ẹ̀ tiẹ̀ rí, bọ́ bá yẹ̀ yín náà lẹ́sọ pé tiẹ̀ pọ̀ tá a ránṣẹ́. Kò juṣẹ́ tó lóye Sunday Igboho ṣe fúnra ẹ̀ lọ. Àmọ́ let's carry the police along. Wọ́n wá pe officer, àwọn officer tó wá látàbújá tí wọ́n lé case kan wá yìí, wọ́n wá pe Moses pé lágbájá yìí, òun ló jí ọmọ Pẹ̀kẹ̀lẹ̀ àti àwọn àbúrò rẹ̀ gbé. Àwọn ọlọ́pàá yìí gan béèrè pé, "What evidence do you have?" Olóyè ní, "Ẹ má bí mi lẹ́jọ́, ẹ sán etí ẹ̀, ẹ tọ́ṣù ẹ̀, yóò jẹ́wọ́. Ẹ bí wípé ta ló ní mọ́tò yìí." To God be the glory. Kò làwọn lóògùn. Nígbà tí ó fi tó àárín ìṣẹ́jú 10, fúnra rẹ̀ ló kà ó sọ àwọn táwọn jọ ń bẹ̀ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ lálẹ́ yẹn. Bí nǹkan bíi around, wọ́n ti wà lórí, wọ́n ti mú olóró ní aago 6 ìrọ̀lẹ́, around 6 o'clock in the evening, tí gbogbo yẹ̀ṣẹ̀ ń rí lálẹ́ yẹn, around 6 o'clock in the evening, and he confessed within 20 minutes. When he confessed, the news was not broadcast yet, not until the children, the twins, were rescued and their mother. Ìgbà tó lóye mú olóró tán ló fà á lé àwọn ọlọ́pàá lọ́wọ́ ni wọ́n wá jọ lọ sínú igbó ibi tó gbé wọn pamọ́ sí. Bọ́rọ̀ ṣe jẹ́ nìyí, nítorí ọlọ́pàá àwọn náà gbéṣẹ́ wọn lárugẹ, àmọ́ lábẹ́ pàtàkì, let's acknowledge those who support you in terms of security. Don't let us look them as if they are ephemeral. They did not add any value to the security in the process or the crime scenes. So after the captured, ló fi jẹ́ pé àwọn fọ́tò àti fídíò tí mo post yẹn, ẹ ti rí wípé torí gbà tí mo post news bí nǹkan bíi aago 8 àbí 7 àná, àwọn èèyàn ní fake news, fake news, kó tó wá di pé ojú gbogbo yín wá rí, kí n tó wá fi fídíò sí ní later wà ní after 12, tí mo rí pé wọ́n ti kó wọn délé bàbá wọn. Àárọ̀ yìí, àwọn wo ló wá wà níṣẹ́ yìí? Ló fi jẹ́ pé kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Ta la fẹ́ finú hàn tá ò ní jẹ̀bù wálé? Ọmọ ìyá ń para wọn nítorí owó, ọmọ bàbá ń ṣera wọn léṣe nítorí àpèkánukù. Àmọ́ mi ò tí ní láǹfààní láti nà ń bẹ́ẹ̀, àmọ́ kòkòrò tí ń jẹ̀fọ́, ìdí ẹ̀fọ́ ló wà. Mo fi sí suspense, ẹ máa tẹ̀lé case yìí lọ. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ olóyè Pẹ̀ǹkẹ̀lẹ̀, wọ́n pe olóyè, wọ́n dúpẹ́. A dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police nípínlẹ̀ Ọ̀yọ́, a sì dúpẹ́ lọ́wọ́ Oseni Rufai, a dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá FB kìíní kan ni wọ́n láti Àbújá. A dúpẹ́ lọ́wọ́ Oseni, a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jàǹkànjà, a sì dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ kẹ́rù òmì tí wọ́n ń dúró gẹ́gẹ́ bí ọmọ ogun tẹ̀lé olóyè Sunday Igboho, tí mi ò lè máa dárúkọ for security purpose. Pàtàkì jùlọ irú ẹkùn tí ò tí ì dé pátákó tí ń tẹ̀sí lẹ́nu kankankan, ọ̀kẹ́ kàrà kékòrò tí ń ṣoníyọ̀ ní jìnnìjìnnì àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́bì kan lùkọ́ ọ̀kún mọ́ lóorun ọ̀dọ́ ọmọ gẹ̀rẹ́wọ́dún ọlọ́tẹ̀. Àwọn ọmọ kan wà tó yẹ pé wọ́n ṣèṣe níbi tí wọ́n ti ń lé mọ́tò lọ lóòótọ́, tí mọ́tò tẹ̀ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni a rí wọn, Ọlọ́run ó fún wọn ní àlàáfíà. Nínú operation yìí, èèyàn méjì jọlọ́run nípè nínú àwọn olóró tí wọ́n jí àwọn èèyàn gbé. Ṣùgbọ́n mi ò fẹ́ láǹfààní láti sọ jù báyìí lọ nítorí ètò ìwádìí sì ń tẹ̀síwájú. Àmọ́ nǹkan tó jẹ́ kí n láǹfààní láti wá yànnàná ni pé Ẹ ṣé Sunday Igboho mọ̀ sí? Sunday Igboho is the main tracker because police did not know the actual where and where to start their works. It was Oloye Sunday Igboho who thinks and distributed the video to his boys around to monitor who owns this car. So he tried to mobilize boys from bus, from one junction to junction. Monitor this person for me. That was how he was captured. And after being captured, it was handed over to the police for them to carry on the remaining investigation. Nítorí tá a bá ṣe bẹ́ẹ̀, Nàìjíríà, ibi tí wọ́n ti ń gbẹ́bí fáláre, tí wọ́n ti ń gbáre fẹ́lẹ́bi, ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́. Bó bá ṣe pé olóyè Sunday Igboho nìkan ló lọ síbi tí wọ́n ti lọ kó wọn, ayé ò ní bóyá òun ló ní kí wọ́n jí wọn kó, wọ́n mọ̀ọ́mọ̀ yìnbọn fáwọn tí wọ́n bá ń bẹ̀ ní. Yorùbá, ẹ̀yin náà kọ́ òun. Ẹ lè ní bó ló ṣe mọ̀, ó fẹ́ fi gbókùn ní òun náà ló plant wọn síbẹ̀. Ó ti ní kí wọ́n mọ́ sọ̀rọ̀, ló fi jẹ́ pé bọ́lọ́run bá rí ọ, jẹ́ kéèyàn rí ọ. La fi fà á láwọn agbófinró wípé ẹ ṣe é. Kò sí ọlọ́pàá ọ̀hún kí wọ́n jọ pé àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kọ́ ni wọ́n ṣe. Àwọn ọlọ́pàá yìí, they came down from Abuja. Ọ̀yọ́ State commissioner that was being asked question knew nothing about it. It was later on, nítorí wọn ò ní wá ṣiṣẹ́ ní state kan kí wọ́n mọ́ assign wípé a ṣiṣẹ́ báyìí, a fẹ́ lọ report 5G, ló jẹ́ kí commissioner gbọ́ sí pé ẹni tó dẹ̀ ní case yìí is a big person and a well personalities. So fún gbogbo ẹ̀yin tá à ń pè mí ẹ this king àbí wọn sọrí Rufai Oseni Rufai knew the genuine thing. Gbogbo àwọn tó wọ́n pé Ìgbòho has denied, let them bring their voice or where they contact him or their chat. Wọ́n kàn try láti gbé credit kúò fẹ́ni tó yẹ kí wọ́n fún credit ni. Àmọ́ àwọn ò ṣe é nítorí kéèyàn lè yìn wá. Tọ́lọ́run bá ti lóun ò kúò lẹ́yìn wa, kí lọ yàn tún bínú sí? Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí a jọ ń fìfẹ́ bá a bọ̀ látàárọ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Adúpẹ́, àdúrà yín tẹ̀ ń ṣe kò ní fi wá sílẹ̀. Àkànbí mo wé yìí náà fún gbogbo ẹni bá létí kó láǹfààní kó gbọ́. Ọlọ́run ọba títí ń wà pẹ̀lú wa kò ní fi wá sílẹ̀. Ó rí, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá tẹ̀ ń pè, tẹ̀ ń kí wa, gbogbo yín pátá la kí, a ò lólódè níbì kankan. Ó rí, fẹ́yìn tẹ̀ tún wá béèrè pé irú ẹkùn ní àbíjẹ ẹkùn, nothing like ìjẹ ẹkùn. Gbogbo ọjà tó o bá ti ń tà tí ọba ti ní piracy, tí mọ̀ kọjá tí ọ̀tà ní piracy ní ìjẹ ẹkùn. Irú ẹkùn ní tiwa. Irú ẹkùn tí òjé fi lájá lọ́wọ́, pátákó tí mọ́ ń tajà lẹ́nu kankan kan ni irú ẹkùn. As long you don't touch the tiger by the tail, it will never harm you. We are here to secure and protect our land from banditry, kidnapping and the massive killing. Nothing like ìjà ẹkùn, but irú ẹkùn, we stand for unity to protect our land. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.